Gbogbo ẹ̀yin tí bá fi wọlé sórí ètò, ẹ máa tẹ love, like, love, like, share. Gbogbo ẹ̀yin tí bá ṣe wọlé sí orí ètò, ọ̀rọ̀ tagbẹ́lẹ̀, ọ̀rọ̀ nípa ìyá Ọlọ́ṣun ni. Ẹni tí wọ́n ṣe wọlé sórí ètò, ẹ máa tẹ love, like, share. Tí wọ́n wọlé sórí ètò, ẹ máa tẹ love, like, share. Nípa ìyá Ọlọ́ṣun tí wọ́n ń dúnkokò mọ́ nílùú Ìlọrin. Àwa bá ìyá Ọlọ́ṣun sọ̀rọ̀ torí pé ní táwọn èèyàn sọ ni pé ní tó ṣẹlẹ̀ báyìí gan ni lórí ọ̀rọ̀ ìyá Ọlọ́ṣun ni pé wọ́n ní kò ní sọdún. Àwọn a dẹ̀ lọ sí tọlọ́pàá nígbà tá a dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ìyá Ọlọ́ṣun tán ní kò ní sọdún. Àwọn ọlọ́pàá sọ wípé ní abẹ́ òfin Nàìjíríà tí gbogbo àjọ ń lò, wọ́n sọ wípé kò sí òfin tó ní kẹ́nìyàn kó má ṣe ọdún ẹ̀ lábẹ́ òfin. Tẹ bá sì rántí, àwọn àáfàá tó lọ dúnkòkò mọ́ ìyá Ọlọ́ṣun pé kò gbọdọ̀ sọdún, àwọn àáfàá yìí wọ́n sọ wípé ẹ̀mí àwọn Zulu Gambari àbí kí ló kọ rẹ̀, wọ́n lò lóra àwọn pé káwọn lọ dúnkòkò mọ́ ìyá Ọlọ́ṣun nílọrin pé kó má sọdún. Nígbà tí àwọn ọlọ́pàá dé ọ̀dọ̀ Emir Ìlọrin, Emir Ìlọrin sọ pé kò kí ń ṣe òun lòún rán wọn ṣẹ́, wípé wọ́n wá dá àdájẹ́ iṣẹ́ ni. Èyí tó wá ń kan àwọn èèyàn lóminú báyìí ni wípé ìyá Ọlọ́ṣun ti tẹ IV, ó ti tẹ invitation, ó ti tẹ̀, ó ti tún program ẹ̀ ṣe, ó ti sọ wípé òun ò ṣe ọdún ní Ìlọrin mọ́, wípé Èkó lòun ti sọdún òun báyìí. Ó wá ń ká àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan dìde sọ̀rọ̀ yìí tí wọ́n gbọ́dọ̀ káàkiri àgbáyé, ó wá ń ká wọn lára pé áá, nígbà tí ìjọba gan fi wá lọ́kàn balẹ̀ pé lábẹ́ òfin kò sí ẹni tí kò sófin tó ní kéèyàn má lè ṣe ọdún nígbà tó wù ú, nígbà tí ó bá ti fi dàlúrú, wípé ẹnìkankan ò ní àǹfààní, ẹnìkan kò lórí ọ̀fẹ́ àìsífẹ́ ẹnìkankan wípé kò lè ṣe ọdún. Nígbà tó jẹ́ pé ní ìlú tí a wà ní Nàìjíríà tá a lónìí, ẹ̀sìn mẹ́ta náà la mọ̀ sọ pé a ní. A là ní Islam, Islamic religion, Christianity religion and traditional religion. Nígbà tí Christianity tí Mùsùlùmí ṣe ọdún léyá, wọ́n ṣe lọ́ṣun, wọ́n ṣe n'Ìbàdàn, wọ́n ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Oníṣẹ̀ṣe yẹn kò sọ wípé à Òṣogbo, ẹ̀yin Mùsùlùmí ẹ gbọ́dọ̀ kírun léyá yín bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ pàgbó. Oníṣẹ̀ṣe yẹn kò sọ pé Ìjẹ̀bú o, Mùsùlùmí ò gbọ́dọ̀ kírun, kò gbọ́dọ̀ pàgbó. Ó sì wáyé pé ńgbà tí oníṣẹ̀ṣe wa fẹ́ ṣe ọdún ní Ìlọrin, lẹ́yìn wáyé pé Ìlọrin ìlú Emirate ni o, Emir sọ pé kò gbọ́dọ̀ sọdún rẹ o. Ẹ̀yin wá sọ pé tálẹ̀ ń gbọ́n tí Làbíbù ń wí, ó ń sọ pé kó gbé ọdún padà sí Òṣogbo. Táyé Làbíbù yẹn kẹjá pẹ̀lẹ́ wọlé, ó ní kó gbọ́dún padà sọ́sogbo wípé Emirate kìnìkan Central, Ìlọrin Central, Ìlọrin Middle, Ìlọrin Middle East, Ìlọrin Neutral, Ìlọrin Positive, Ìlọrin Negative. Àwọn èèyàn ò ẹ gbọ́dọ̀ sọdún bẹ́ẹ̀ o, Ìlọrin Neutral, Òṣogbo ẹ lè sọdún o. Làbíbù wá lérí pé ẹ ń bá sọdún àwọn ó pa ni, àwọn ti tọ́jú ọkọ̀, àwọn ti tọ́jú sword tó tí tọkọ àwọn fẹ́ mú jẹ, bó ṣe sọnù tí ń lérí. Ẹ̀já gbọ́rọ̀ látẹnu, ẹ̀já gbọ́rọ̀ látẹnu Àbíbù àbí kí ló kọ ara rẹ̀.
Ìlọrin làwọn ti sọdún táwọn fẹ́ ṣe yìí dẹ́, kí ni tí ẹ ní tí ẹ fẹ́ sọ fún wa ń parẹ́?
Wọ́n ò lè ṣe nonsense náà sọ, nonsense ni wọ́n ń sọ. A ti lọ síbẹ̀, àjíjẹ́ kan mọ̀ nípa àwọn ọ̀ka ni wọ́n fẹ́ ṣe. Ó dà bẹ́ẹ̀, tá a bá ṣe bẹ́ẹ̀ náà, wọn ò ní mọ àwọn akínú ìlú yìí. Sọ̀rọ̀ tá a bá ṣe bẹ́ẹ̀ náà, ìdà tó ti wà náà kọ̀ tipẹ́tipẹ́ tí ò rí yẹn kan ṣe kò ní jáde. So kán ṣe wò kárí, a ti sọ fún wọn kí wọn ò lè ṣe, wọn ò sì ní ṣe. Ìlú yẹn ṣèlú ẹbọ, ìlú yẹn ṣèlú olóṣà, ká padà síbi tí wọ́n ti máa ń ṣerú ẹ̀. So wa ní ká má ṣe náà fẹ́ ṣe, kò ká lọ síbi tí wọ́n ti máa ń ṣe irú ẹ̀. Wọn ò lè ṣerú eléyìí òun bíi kò lè ṣeé ṣe. Mo tún sọ kò lè ṣeé ṣe. Wọn ò lè ṣerú ẹ̀ ń bíi, wọn ò lè ṣerú ẹ̀ ń bíi. Ibi yìí náà ń pè ní adùn mọ̀kọ́dásà ẹ̀ fákàlà nàlíkà ìnáka bil wadi mọ̀kọ́dásì tuwa. Ẹ̀ tẹ́yọ̀ ò bá dàn gan wò kò ní rí bó ṣe ń rí. Wọn ò lè rí ṣe, wọn ò lè ṣerú ẹ̀ ń bíi, wọn ò lè ṣerú ẹ̀ ń bíi. Ìlú Ìlọrin níbí yìí kéṣe ìlú Ọ̀ṣun. Gbogbo ohun tí ń jẹ́ mírètì yẹnyẹn, ilẹ̀ mírètì kò ṣeé ṣe ń bẹ̀, wọn ò lè ṣerú ẹ̀ ń bẹ̀.
So kò tẹ̀lé ṣeéṣe tí irú wa ń bẹ́ lù.
Ṣẹ́rí Làbíbù ní lérí òun ń lérí, ń lé fùrù kọ́kọ́, ń lé fùrù kọ́kọ́, ó lé fùrù kọ́kọ́, ó lé fùrù kọ́kọ́. Ó ní òun lè sọdún nílùú àwọn, ó ní ogun tí ń jẹ́ mírètì ẹ̀ lè sọdún. Ọkọ̀ àwọn ló fẹ́ mú jẹun, wípé ọkọ̀ àwọn fẹ́ mú ẹ̀jẹ̀ àwọn ṣẹ̀ṣẹ̀. So gbogbo ohun tí gbogbo àwọn oníṣẹ̀ṣe rí ni tí a fi gbé ẹjọ́, tá a fi lọ sí ilé, tá a fi lọ bá àwọn ọlọ́pàá. Àlègbà tá a bá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá sọ wípé òun kálukú ló ní ẹ̀tọ́ àti ṣe ọdún lábẹ́ òfin tó jọ so gbogbo àpọ̀ ńlù yìí. Wọ́n sì lọ bá, wọ́n sì rán yàn lọ bá ẹ̀mí àwọn nílọrin, ẹ̀mí àwọn Ìlọrin lóhùn rẹ̀ ní kankan. Ṣùgbọ́n ní tó wá yà àwọn lẹ́nu pé ṣé ti dájú fídíò yẹn, ní tó wá yà àwọn èèyàn lẹ́nu pé ìyá Ìlọrin yẹn ó wá pààrọ̀ ọjọ́ ọdún, ó wá gbé ọdún lọ sí Èkó. Ọdún tó wá lọ sí Èkó ló wà, àwọn èèyàn sọ̀rọ̀ pé kí ló dé sí bá jọ nílùú ni wọ́n ṣe lè ya Ọlọ́ṣun nílọrin. Ṣùgbọ́n ìdí abájọ náà ni mo fẹ́ ìmọ̀ bí a lè wípé àti báyọ̀ Ọlọ́ṣun náà sọ̀rọ̀ láyé tẹ́sí ẹ gbúrò tàwáráyè pé òròyìn Ọlọ́ṣun lọ́lẹ́ tàbí bá wọn sọ̀rọ̀, ẹ gbóhùn ìyá Ọlọ́ṣun lùlọrin fúnra wọn. Ní tí wọ́n gbìyànjú àti sọ fún wa náà ni wípé nítòótọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe àdìde wípé á dò tí wọn ọlọ́pàá ló ń dò tí wà níjọ́ tí wọ́n bá sọdún Ìlọrin, wọn kálukú ṣe tán àti gbárùkù tí wọn wọ́n á fẹ́ sọdún Ìlọrin. Ṣùgbọ́n ní tí wọ́n sọ ni pé táwọn bá ọdún tán, ǹjẹ́ àwọn oníṣẹ̀ṣe tá a dó tàwọn àtàwọn ọlọ́pàá tó dó tàwọn nígbà táwọn sọdún, ǹjẹ́ wọ́n mọ̀ dó tàwọn lọ? Tí àwọn kinní yìí, àwọn àáfàá yìí tí wọn ò fi ní wá bo àwọn mọ́lẹ̀ ńlé lẹ́yìn ọdún, táwọn sí láwọn ọmọ kéékèèké tó pọ̀ lọ́wọ́, táwọn àáfàá oúnjẹ àdíjàgan àwọn pátá yìí tí wọn ò fi ní wá mú gànàgùn lẹ́yìn ọdún kí wọ́n máa lu àwọn mọ́lé, tí wọn ò fi ní wá pa àwọn mọ́lé torí bí wọ́n ṣe ń léfù kọ̀kọ̀ tí wọ́n léfù kọ̀kọ̀. So ìyá Ọlọ́ṣun wá sọ pé igbó táwọn rò papọ̀ mọ́ra wọn rèé, wípé kódà gan ìkan lára àwọn ọlọ́pàá ló sọ fáwọn pé bí ìbá fẹ́ kálàáfíà òjògùn ẹ̀ kálàáfíà òjọba, wípé n tó ti dáa jù ni wípé káwọn ó má ṣe ọdún yẹn, nítorí pé àwọn àáfà wọ́n ti ń lérí, wọ́n ti ń léka. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe náà ń dúró tán, à ń yarí pé nígbà yẹn pófin bá ti sọ pé kò sẹ́ni tí ò lè ṣe ọdún rẹ̀, nígbà tó bá ti wà níbàámu pẹ̀lú òfin àti ìlànà ìlú pé téèyàn bá ti ní da nǹkan rú, téèyàn ní ṣe jàgídíjàgan. So ní táwọn èèyàn wá ń sọ ni pé àwọn oníṣẹ̀ṣe wípé a weak, àṣegbá àṣàwo, wípé àwọn àfa àwọn dúnkòkò mú wa. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ gan ni pé a fẹ́ kí àlàáfíà ó jọba. Kódà níbi tó ká èmi lára dé, mo lè lọ mọ́ sùn tí yọ ọlọ́sùn lé lójoojúmọ́ níbi àwọn àfa wọn ìrí wọn. Làbíbù etí ń jánu yìí ṣe mọ̀ pé òun tiẹ̀ ẹni tẹ́ pé tí bá ránkó kan yọ wọlẹ̀, kì í ṣe irú àwọn eléyìí. Ṣùgbọ́n àwọn náà mọ ọmọ ẹni tó mọ́ lọ́ba, obìnrin náà lọ mọ́ bá wọn lọ bọ́kùnrin mọ́ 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 ṣe ni obìnrin náà lọ, obìnrin mọ́ lọ, wọ́n kóra wọn jọ, wọ́n rò pé ẹ̀ ta làwọn lè dún kòkò mọ́. Èyí tó wá fa ètò alẹ́ ni pé ìyá Ọlọ́sùn ó ti pààrọ̀ ọdún Ọ̀ṣun, ó ti sọ pé òun ò ṣe ní Ìlọrin mọ́, ó ti wá sọ pé Òṣòdì lẹ́kọ̀ọ́ lóun ò ti ṣe. Kódà Saheed Òṣùpá gan ni ó ti wá play ńbẹ̀. Èyí tó wá fa wuyewuye ni pé kí làwọn oníṣẹ̀ṣe wípé kí làwọn tàbí lè padà léyọ̀ Ọlọ́sùn, tí wọ́n padà jó sọdún, tí wọ́n padà jó ṣègbà, tí wọ́n padà jó ṣàwò. So èyí la gbé wá lálẹ́ yìí tá a fẹ́ kí ẹ̀yin Yorùbá wa dá sí. So 070610999, 070 07061099911. Ẹ máa fẹ́ gbọ́ information nípa àwa àti Ọlọ́sùn, torí àtẹwà àti Ọlọ́sùn ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tá a ti ṣe sí YouTube. Kó bá lọ YouTube, yóò gbọ́ gbogbo conversation àwa àti ìyá Ọlọ́sùn tí Ọlọ́sùn bá wa sọ̀rọ̀, tó sọ dìí nítọ́lọ́pàá bá sọ ìdí tó fi sún ọdún síwájú. Ṣùgbọ́n àwa fẹ́ kí àwọn èèyàn náà ò dá sí i pé lábẹ́ òfin tí ó yẹ kó rí bẹ́ẹ̀, tí ó yẹ káwọn kò lè máa dúnkokò mọ́ àwọn kan. Mo dàbí ní pé káwọn èèyàn ò dá sí i, kí wọ́n pè sórí 07061099911. WhatsApp kọ́ ni o. Fún gbogbo ẹ̀yin tí àjọ pàdé lórí YouTube náà tẹ́ fẹ́ dá sétò tẹ́ ẹ̀ rí dá sí, orí Facebook la wà yìí, 07061099911 lẹ́ẹ̀fì dá sétò. Ǹjẹ́ sọ bójú mu kí lábẹ́ òfin kan nítorí yẹ kí àwọn ọkùnrin kan kóra wọn jọ kó àlọ́ mọ́ dúnkòkò mọ́ mi? Ẹ lè pa mẹ́tò kan náà wá tí Ọlọ́sùn tó ń ra ń sọ̀sùn rẹ̀, tá àfa kan lọ bá yọ Ọlọ́sùn, tí àfa wa lọ mú kùmọ̀ tí wàá ń dàbò yọ Ọlọ́sùn, tí Ọlọ́sùn wa mú ẹ kí lẹ́bí ẹ ṣe ẹ tí tó wá di pé ìyá Ọlọ́sùn wa mú nǹkan wá gba máfa lórí. Tó yẹ kí ọkùnrin lábẹ́ tí làkàyè bá pé gan, tó yẹ kọkùnrin lọ bó obìnrin kan bá fọ wàhálà dé bí àlọ́mọ dàgìbò? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò rí bí àìdá, torí wà tó ti rìn àwọn sínú. Bí nǹkan bá ṣẹlẹ̀ nílé tiwọn náà, jàgídíjàgan náà fi mọ́ yanjú ẹ̀. Wọ́n ní kẹ́ ẹ pín nọ́mbà 07061099911 lẹ́ẹ̀fi dá sétò àti pín nọ́mbà yẹn already. Gbogbo ẹ̀yin tí tájọ pàdé YouTube, ẹ má bínú. Ó náà láti wá sí Facebook pé ẹ lè pè wọlé ní Facebook. Hello, hello, ẹ ti wà lórí ètò. Hello, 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 ẹ ti wà lórí ètò. Ẹ ṣé pé o tún jẹ́ àwọn WhatsApp ni? Hello.
Hello, ta lọ́lọ́run.
Ó yẹ ẹ bẹ̀rẹ̀ ètò.
Ẹ kalẹ́ o.
Ẹ ti wà lórí ètò ẹ.
Ṣé ẹ rí tí àwọn Nàìjíríà government tí wọ́n bá dìde pẹ̀lú àwọn wèrè Muslim Boko Haram yẹn, because Muslim làwa náà, but èyí táwọn tí wàá ṣe yẹn tí wàá ju Muslim lọ o. Tó bá nílẹ̀ Emirates kan máa lọ sí Saudi Arabia tó jẹ́ pé wọ́n lọ ṣe hajj, wọn fún wọn lóúnjẹ, kó máa lọ bẹ̀ o, kó máa lọ bẹ̀. Tó bá ń wá Emirates káàkiri o, wọ́n ń ṣi èrè ni. Ṣé àwọn pẹ́gbà tó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn fáwọn ẹ̀rọ lọ́sùn, táwọn Christian náà bá máa ṣe, wọ́n á ní kán kúrò nílẹ̀ Ìlọrin. Ṣé àwọn ọ̀dọ́ ìgbà tó mọ̀ pé Emirates làwọn ti gbélé wá, kí ló tán lè máa lọ bẹ̀? Àwọn olòṣì tó kọ̀ dúdú òṣì kalẹ̀. Wọ́n kàn máa jẹ́ kéèyàn máa bínú. Gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ sí Muslim náà, kàn ń fojú everybody ráre nítorí tiwọn. Ṣé every Muslim country náà ti ń ṣe gbogbo ẹ̀sìn tó bá wọn everybody ẹ́? Wọn lè dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti mú wọn dákẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ lórí àwọn Kírísítẹ́nì náà. Wọ́n á ní káwọn Kírísítẹ́nì náà kó má máa ṣe ẹ̀hún Kírísítẹ́nì náà mọ̀ tó bá ti ní join Muslim wọ ilẹ̀ Emirates ni. Ah, mi ò fẹ́ sọ jù yẹn lọ, ó dàárọ̀ sà.
Wọ́n ti ń jẹ́ Islam oṣù yín ṣe. Ẹ̀yin olùkọ́ ìyá mi. Hello.
Hello, ẹ mọ̀ kó ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ẹ kú kó lè da.
Yes sir.
Orúkọ mi ni Adétáyọ̀ láti Ìlọrin.
Ok.
Ṣé rí ìtàdánwò lọ nìyẹn? Ẹ ń pè lọrin kì í ṣe ilẹ̀ Fúlàní.
Ẹ jọ ẹ̀yin tó tẹ̀ ń gbọ́lẹ̀ kálí bàgbádùn yín àbí ẹ pàwọ́ wá tá.
Ṣé ẹ̀ ń gbádùn mi?
Àti gbádùn yín wáyẹn.
Pé Ìlọrin kì í ṣe ilẹ̀ Fúlàní.
Bẹ́ẹ̀ ni o.
Ilẹ̀ Yorùbá Gàmbàrí pọ̀ tó papọ̀ sí Ìlọrin. Ẹ ti gbádùn mi. Èmi dẹ̀ rí pé everybody, we have a freedom of religion, freedom of speech. A gbúdọ̀ mọ̀ fi kankan nira wa lára nínú àwọn àfáà tán sọ yìí, gbogbo wọn pátá, out of 100%, 95% wọn náà sá sábẹ́ ìṣẹ̀ṣe. Tán bá ná géré ọmọlẹ́ni wọn gẹ́sẹ̀ yẹn, wọ́n ṣe kíní kan, ẹ lè bá ìṣẹ̀ṣe ń bẹ̀ o. Àáfàá àti pásítọ̀ ni mí tó bá sọ̀rọ̀ yìí, kírísítẹ̀nì mi.
Àwọn náà ni.
Àmọ́dé mo gba ìṣẹ̀ṣe, mo mọ̀ pé á ìlànà ni dé. Ṣé ń gbádùn mi? Àmọ́ ṣe yíká tí mi ò rọ̀ yín ta lọ lọ́hùn á, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ṣe dé, ẹ la ọ̀pọ̀lọpọ̀ lójú dé. Ibi tí wọ́n ti mú ẹ̀sìn wá, mo wo program kan ní Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí i pé àwọn kọ́ńtì mo ti gbàgbé, àwọn àṣẹ Ṣàngó ń bẹ̀, wọ́n lùlù ń bẹ̀ tán ṣe àjọyọ̀ ọdún wọn bẹ́ẹ̀ yóò ó àti
Brazil.
Ibẹ̀ náà ti mú ìyá ẹ̀, ibẹ̀ náà ti mú ẹ̀sìn wá fún wa o. Àwọn ẹni tó jẹ́ ìṣẹ̀ṣe tiwa, àwọn á kó lọ́bẹ̀, wọ́n fi ń gbádùn ara wọn. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà lórí ìṣẹ̀ṣe, ṣẹ́rí tẹ́ bá ti lè la àwọn èèyàn lójú náà bí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ti la àwọn èèyàn lójú, ẹ̀rí gbogbo ẹ̀ yóò dáadé. Ẹ̀díkẹ́jì sí ètò yìí, mo gbádùn ẹ̀ dáadáa, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe tẹ̀léra tẹ̀léra wọn.
Ẹ ṣe orúkọ bàbá mi, ìfowó bá wa ṣe, Olódùmarè bá wa ṣe. Ẹ jọ̀ọ́ ní ti Ọlọ́run, àní wọ́n fẹ́ lè kọ́kọ́ ju ìṣẹ́jú mẹ́ta mẹ́ta lọ. Ẹnì kọ̀ọ̀kan ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, ẹ sáré sọ owó tó yẹ sọ láàrin ìṣẹ́jú 3, á fi ráyè gba ìpè ẹlòmíì torí àwọn ọ̀rọ̀ jọ mú sí lókun. Báwa ṣe ń kánjú lọ́jọ́ náà ń kánjú. Ẹni ń kún tó dira wọn, kábíyèsí Olódùmarè. Hello.
Yeah, hello.
Ó yá, ẹ dá sí tò.
Ok, mo rò pé nígbà sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Ó yá, ó yá, ẹ dá sí tò, ẹ ti wà lórí ètò.
Ok, ẹ ṣe gan kúṣẹ́. Nǹkan tèmi fẹ́ sọ ni wípé àwọn ọlọ́pàá wa náà ò ṣe dáadáa tó. Tí wọ́n ní tí naninani bá nani, tí gbanigbani ò bá tó bá fọwọ́ lẹ́rán tó wo ni, òun ló jẹ́ kí naninani máa nani lọ. Gbogbo àwọn tí wọ́n ń lérí báwọn máa pààyàn, àwọn máa lọ̀kọ̀ yẹn, kí ọlọ́pàá ṣe fún wọn? Sọ ọlọ́pàá yìí fáìtì wọn. Tó ibi tí sẹ́ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ gan nìyẹn. Sọtọ́ ọlọ́pàá bá ti ṣe kankan fáwọn yẹn, ẹ wò, inú ewu ni gbogbo àwọn ẹ̀sìn tó kù sí wọn. Àwọn alákatikítí ẹ̀sìn yìí, ìmọ̀lẹ́ yìí ò ní jẹ́ wọn ò ní jẹ́ kárí mú mi. Èèyàn ń bọ́ sọ online ní gbangba, ó dẹ̀ ń tẹ́tí ọmọlàkejì tó bá ṣe ọmọlàkejì tí ò sẹ́, ọlọ́pàá dẹ̀ wò wọ́n nírò, dẹ̀ fi wọ́n sílẹ̀. Ṣé kò ń ṣe ìdísẹ́mọ́ ọlọ́pàá tó lọ gbé Trinity ni, torí pé wọ́n ló ṣe skit kan, ó bọ́ ọmọ kékeré ṣe skit kan, àbí àwọn èèyàn náà dẹ̀ wo àwọn olóṣùká olórí burúkú, ẹrú ànábì, ẹrú Saudi Arabia níran. Òun sọ pé òun máa lu ọkọ̀ wọn, òun máa pààyàn online, ọlọ́pàá dẹ̀ ṣe bí ẹni pé wọn ò mọ bí tí wọ́n ń pè. So ogun láti wà ara níṣẹ́ láti ṣe bàbá fẹ́ kí ìlú wa bọ́. Kò ń ṣe mùsùlùmí nìkan sì ní Ìlọrin ló ń dára, àwọn ọlọ́pàá ń bá kí wọ́n hàn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ kú
Ẹ ṣe mo dúpẹ́ sà.
iṣẹ́ sáà máa lọ.
Wọ́n nígbà làbíbù tí ń lé fùrùkọ́ fùrù kọ́kọ́ wípé ìjọba orí yẹn kò ti sọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ni tá ti fi làbíbù jófin. Hello, ẹ ti wà lórí ètò.
Ẹ kálẹ́ bàbá mi.
Ẹ̀yin ètò tẹ́ ń gbọ́ àbí kẹ́ pa ẹ ti wà lórí ètò. Ó yẹ dá sétò.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Yeah. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin, ọmọ Yorùbá tó bá jẹ́ mùsùlùmí tó bá ń support wọn kò understand game ni. Ṣe rí bí Fúlàní ṣe mo ṣe gba ilẹ̀ àwọn Haúsá, finally òun ni mo ṣe gbà ní religion náà lò. Religion is a weapon, you understand? Religion is a weapon. Tẹ́ bá lọ wo Turkey, Turkey kò ń ṣe, Turkey kò kí ń ṣe ilẹ̀ mùsùlùmí tẹ́tẹ́lẹ̀. Egypt kò kí ń ṣe ilẹ̀ mùsùlùmí tẹ́tẹ́lẹ̀. Libya kò kí ń ṣe ilẹ̀ mùsùlùmí tẹ́tẹ́lẹ̀. You understand? Ṣé rí Fúlàní ó dẹ̀ ní àwọn ará Fúlàní ní àwọn Arábù lò láti kó wa lẹ́rú.
Bẹ́ẹ̀ni.
Fúlàní ní àwọn Arábù lò tó fi spread Islam ní West Africa. Ṣe rí nígbà tí àwọn òyìnbó tó wọ́n kó wa lẹ́rú ní 1600, àwọn
Àwọn Fúlàní àti Arab, wọ́n ti bẹ̀rẹ̀ láti 700. I understand. So ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin, ọmọ Yorùbá tó bá jẹ́ mùsùlùmí tó bá ń support wọn, kò gbọ́n, kò mọ game of the world, kò mọ bá ṣe ń play politics. Kọ́sí tó ń ṣẹlẹ̀ yìí is politics, you understand? Èmi mi ò yí ẹ lọ sà. Ọ̀rà.
Ẹ ṣe, mo dúpẹ́ bọ́dà mi. Hello, ẹ jọ, ẹnìkan ká fẹ́ pèsè lórí ètò. Hello, hello.
Hello, ta lọ náà?
Ẹ ti wà lórí ètò, ẹ kalẹ́.
Ẹ kó ètò náà o.
Yes sir.
Bí kò fẹ́ sáré make quick point kan náà ni. Point tó fẹ́ make ni pé bó ṣe gbalẹ̀ Ìlọrin, bẹ́ẹ̀ lọ ṣe àwọn àbí ìṣòro ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá tó kù. Ọgbọ́n táwọn àwọn mòfin àkó ń dá nìyẹn. Tí àbá wà very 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 very, bó ṣe dọ́gbọ́n gbalẹ̀ lọ́rin lọ́wọ́ Àfọ̀njá, ọgbẹ́ náà ló ń pààkì àwọn kéèké tó ń pa táàrí yẹn, tá tó pé àti àfún yẹn tàbí kò sí wàhálà, kò sí wàhálà. Àwọn mọ́fù tó yẹn, wàhálà wà o. That is what they are planning. Wọ́n ṣe plan sí wò, wọ́n plan sí Ìbàdàn, wọ́n plan sí Jẹ̀bú. Irú Ajágún àyẹ̀ sì Jẹ̀bú ló ti wá. So tí yóò bá fura, wọ́n ní àjàjì àjájì àwọn tó ń plan sáwọn ló fẹ́ dá wàhálà sílẹ̀. Ọlọ́run ayé bù wá o. Èmi kan tẹ́lẹ̀ notice nìyẹn o, pé wọ́n ṣe gba Àfọ̀njá gbà yẹn lọ́hùn, wọ́n ṣe gbà lọ́rin lọ́hùn gbà láwọn lọ́wọ́ Àfọ̀njá, wọ́n ṣe plant àwọn kan sí bíbá yìí láti ìrọ́pọ̀jù sí ibẹ̀ yẹn náà, ìrọ́pọ̀jù sí ibi tó ti wá yẹn. Wọ́n plant wọn, wọ́n máa mú wọn, wọ́n dẹ̀ máa fún wọn lówó kékeré láti máa entice wọn, láti máa entice wọn aláti fura o. Pé ní sọ́jú yẹn lọ kí má disturb other people. Ó dàárọ̀.
Ẹ ṣe mo dúpẹ́ bọ́dà mi. Hello. Ẹ̀yin program lẹ̀, ẹ̀yin program yẹn lẹ̀, ẹ̀yin lẹ̀ tí a fẹ́ dá sétò. Ẹ ti wà lórí ètò. Hello.
Hello, ta ló náà?
Ẹ kalẹ́, ẹ dá sétò, ẹ ti wà lórí ètò.
Ẹ kalẹ́. Mo ń pè láti Canada.
Yes sir.
Mo like ètò tẹ́ ẹ̀ ń ṣe. Ọlọ́run àtúbọ̀ máa kàn yín nípa.
Àṣẹ o.
Ṣé rí, Yorùbá ti parí ọ̀rọ̀, wọ́n ní ọmọ tó bá sọ ilé nù, ó ti sàpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ ni o.
A ti gba ẹ̀sìn ẹlẹ́sìn àti gbé tiwa ti sọ́ọ̀lẹ̀. Wọ́n ní wọ́n pè Ìlọrin ní ilẹ̀ Emirates. Màá mú láti ibì kan, mo wọ táìmù kan, mo ń bọ̀ ní Nàìjíríà, mo wọ Egypt Airline. Mo man tó sọ̀rọ̀ ń sìn sọ pé Egypt ń ṣẹlẹ̀ Muslim tẹ́lẹ̀. Flight Egypt dáwọ̀ mineral lọ fún wa tá a fi dẹ́kọ̀. Wọ́n làwọn ń pín àkọ́ pé flight ilẹ̀ Ọlọ́run ni, pé àwọn èèyàn Ọlọ́run ló ní flight, èèyàn mímọ́ ní Egypt, Muslim ni wọ́n. Ó wá after then, after 2 years, mo wọ Emirates. Èmi wá expect pé Emirates flight Dubai tó jẹ́ bẹ̀ gangan gan lọ ti mú wá ń ẹ̀sìn mùsùlùmí tó ń mú wá sí Áfíríkà. Bá a ṣe ń jókòó sínú flight náà, bẹ̀rẹ̀ tó kọ́ àkọ́wọ̀ jáde, mo kọ́kọ́ wò pé àbí flight tí nǹkan mo wà náà.
Kí lẹ sọ?
Mo wá wò pé òkè àwọn tó lẹ̀sìn gangan gan, àwọn tó lẹ̀sìn gangan gan láyé Emirates tó yẹ pé flight Dubai ni wọ́n pín àkọ́wọ̀ fún gbogbo everybody tá a fi dé kòkò ní àfẹ́ tí ó bá fẹ́ mu nìkan ló kù. Àwa máa ń gba àṣà ju aláṣà lọ. Àwọn nǹkan tí wá yẹn àti sọnù. Ẹ wo ojúde ọba tó ń ṣe, mo rí program tẹ ṣe ní bóyá some days ago. Ẹ wo bọ́n ṣe kó sáṣọ òfì, ẹ wo gbogbo ẹ̀. Ṣé tó bá jẹ́ suit la wọ̀ lọ sójúde wa, tó lè níyì tó níyì lórí tó ṣe last? À ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ń sin àwọn kan, wọn máa ti sentiment bọ́. Máa nǹkan sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan sí, ó ní wáyé tó jẹ́ pé ọlọ́pàá ò mú àfa, ọlọ́pàá ò lè má láàfáà yẹn because governor tó wà nílọrin Muslim ni. Ó dàbí gbà táwọn Fúlàní yọjú wọn fi parí wọn bẹ̀ tó ń ṣe oríṣiríṣi. Tẹ bá mú Fúlàní, tẹ bá mú wọn dé station, kẹ tó yẹ̀yìn padà, wọ́n ti tú wọn lẹ̀ padà, wọ́n ní wọ́n pè látòkè. The same issue náà la máa face, wọ́n bá bọ̀ díẹ̀ díẹ̀ because wọ́n ti fi ẹ̀sìn yìí, wọ́n ti fi yí wa lórí. Tẹ bá ráwọn tó láwọn tó gba Christianity, I live mo gbé tà ló for 12 years. Tí máa rí àwọn nǹkan tí àwọn Catholic máa ń ṣe, mo máa ń lanu. Ìyẹn ibi tí Christian ti wá. Àwa tó ń mú ẹ̀sìn Christian wá fún láfíríkà á ti tún gbà yẹn gan ju ẹlẹ́sìn lọ. Ẹlòmíràn kí bàbá ẹ̀ mọ́ torí pé bàbá òun ṣẹ̀ṣẹ̀ ṣe, òun ti gba Christian lẹ́sìn.
Ọ̀rọ̀ wa, Ọlọ́run nìkan ni mo fi pé ó lè yọ wá nu tako sí, mostly àwa Nàìjíríà gangan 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 gangan, àwa ní problem ara wa.
Ẹ ṣe Mo dúpẹ́ lọ́dà mi, ẹ ṣe mo dúpẹ́ sà. Ìṣẹ́jú mẹ́ta mẹ́ta la fẹ́ ní kọ̀ọ̀kan. Ẹ ṣe mo dúpẹ́. Hello.
Ọ̀rọ̀ wa, Ọlọ́run nìkan.
Ẹ̀yin program yẹn lẹ̀, ẹ̀yin program tẹ̀ ń gbọ́ lẹ̀, ẹ pa program tẹ̀ ń gbọ́.
Hello, ta ló lọ? Hello.
Ẹ ti wà lórí ètò, ẹ pa program tẹ̀ ń gbọ́.
Mo ti kúrò mbẹ́, mi sí bẹ́ẹ̀.
Ó yá.
Ẹ kalẹ́, ẹ kú ètò. Ṣé rí anitara ilé ẹni bá ń jẹ wòròwòrò àti bá ń jẹ kinní kan wòròwòrò rẹ̀ níjà sùn ní alẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé rí nílé kan sọ yẹn, táwọn bá tètè ṣiṣẹ́ lórí ẹ̀, yóò padà dá ogun lẹ̀. Wọ́n ti try ẹ̀ wò tí wọ́n ti jẹ lọ, wọ́n á dẹ̀ tó ti try mí. Èmi ń sọ bóyá pé kò sí àáfàá tó bá ní bóun ti dúró, òun ò fi nǹkan ìbílẹ̀ kún kọjáde gbàgbọ́ wá fọmọ ẹ̀sìn pé tó lóun fi nǹkan ìbílẹ̀ kún tí ń ṣe lọ́wọ́ ní tìlọrin yẹn. Èmi mọ̀ wọ́n pọ̀ ní Agaka Ìlọrin, mọ̀ wọ́n pọ̀. So iṣẹ́ wọn nìyẹn, iṣẹ́ babaláwo níṣẹ́ gbogbo àfáà tó mẹ́mbẹ́ tábàntara wa jẹ́ lóko. So ẹ tètè ṣiṣẹ́, jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Á dẹ̀ tún wá ní problem. Ìlọrin nìkan là ń wò. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ń wò ó, ń spread lọ díẹ̀díẹ̀ nìyẹn. Tí wọn bá kọ́ tí wú yẹn, gbogbo tí ń ṣẹlẹ̀ silently, wọ́n tí ẹlẹ́nu ẹlẹ́nu àti Rasidi yóò sọ pé yóò fún wọn support nǹkan sí Ìlọrin yẹn, tó sì jẹ́ wípé nígbà nǹkan bá rújú fún yàn tá a gbé lọ́sípítù, wọn á ní ẹ lọ fẹsẹ̀ lébọ̀ tá a lẹ́sẹ̀ lé ntágbára kìíní kan ọ̀ka tágbára àfáà kan ọ̀ka ẹsẹ̀ lé náà fi padà lọ tọ̀. Ṣùgbọ́n àtìkànra wa jẹ tó pọ̀ jù ọmọ wa jẹ ní o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ sà.
Ẹ ṣe mo dúpẹ́ sà.
Ẹ ṣé o.
Yes, sir.
Ẹ kú ètò.
Yes.
Yes, sir.
Wọ́n là ń tàn àwa jẹ ní o. Gbogbo náà yọ àìsàn lílà àwọn afá gan lò. Ẹ ti wà lórí ètò.
Ẹ káalẹ́, bàbá.
Ẹ̀yin tó tẹ̀ ń gbọ́ lẹ̀.
Bàbá, irọ́ ni wọ́n ń pa. Hello, sir.
Ẹ pa ètò tẹ̀ ń gbọ́. Ẹ ti wà lórí ètò.
Hello.
Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ pa ètò tẹ̀ ń gbọ́ kẹ́ lè bá gbádùn wa.
Mi ìtàn ìpín kankan.
Ó yá, ẹ dá sí ètò.
Iṣẹ́ ń gbọ́ mi?
Àti ń gbọ́ yín.
Nǹkan tẹ́mi kàn fẹ́ dá sí ni pé gbogbo rádaràda tó ń ṣe ń lọrin yẹn àti ilẹ̀ náà ti gbàgbàgbà fún wọn. Bí kò wọ́n sọ àwọn tó ń sọ pọ́ìsì òun.
Kí ni yẹn ò true? Ẹ jágbe pẹ̀lú mi. Hello. Hello. Ó ti cut. Network ọ̀dọ̀ yín ò dáa. Hello, ẹ ti wà lórí ètò. Hello. Ẹ ti wà lórí ètò, ẹ̀yin tẹ́ ń gbọ́lẹ̀.
Ẹ ṣe. Irọ́ ni wọ́n ń pa o. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa tó kù lọ́wọ́ wa ni. Tí wọ́n bá ti lè mú Kwara jẹ, bọ́n ṣe máa mú tètè kọ̀ọ̀kan tó kù jẹ nìyẹn o. Àlùmọ́ọ́nì wa tó kù ni wọ́n fẹ́ gbà ó, kí wọ́n máa bá àwọn obìnrin wa sùn. Ìfẹ́ Ọlọ́run kan ló ń ṣe àwọn olè tó jẹ́ aríbipa tó wà láàárín wa nínú àwọn ọmọ Yorùbá wa. Tó máa kéré pé orí eléyìí ò bá ti pé wọ́n á fi owó díẹ̀, wọ́n á fi di lẹ́nu pé kó máa lọ bá ìrùn ẹ̀dá. Olè ni wọ́n, irọ́ ni wọ́n ń pa. Tó bá ti lè gbà láti Kwara, gbogbo ibi ló máa gbà. Àwa bàbá wa ní kọ́ tètè dìde, kọ́ gbàgbé kọ́ dìde, kọ́ yẹ ká rán ká ṣera wa lọ́kàn. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè pé kọ́ yẹ ká ṣera wa lọ́kàn. Ẹ̀sìn Yorùbá ni ẹ̀sìn tá a dáyé bá. Káwọn tó lówó nínú wa kọ́kọ́ ilé ìjọsìn ọ̀run, ilé ìjọsìn Yorùbá káàkiri, kọ́kọ́ káàkiri gbogbo àbá àwọn èèyàn máa jọ́sìn nílẹ̀ káàkiri. Olè ni wọ́n fẹ́ gbalẹ̀ wa ni o. Àlẹ́ ni wọ́n ń ṣiṣẹ́ fún àwọn àlùmọ́nì tó wà nílẹ̀ wa ni wọ́n wá wá o.
Ẹ ṣe mo dúpẹ́, bàbá mi. Hello. Hello.
Ta ló lọ́hùn?
Ẹ ti wà lórí ètò.
Lọ decline call mi ní ṣá.
Ẹ ti wà lórí ètò ẹ.
Báwo afa? So ta ló lọ́hùn, check this out. Ṣé nǹkan tí mo fẹ́ sọ òní pé number one, mo fẹ́ commend ẹ fún gbogbo nǹkan tó ń ṣe. You doing very very well. Ó ṣe gan.
Ọlọ́run á jẹ́ káwọn alálẹ̀ gbẹ.
Àṣẹ o.
Number two, òun ni pé sórí Ìlọrin lèmi ti lọ iléèwé.
Ìlọrin.
Àwọn pípù lèmi gbé. Ẹtì ẹ ní ẹgbẹ́ ni mo ti lọ iléèwé, ogun ló ń ṣe ọlọ́pàá. Landlord mi tó jáfa, kí ló fi pẹpẹ ṣé Kùránì ní ká máa fi pẹpẹ yẹ káàkiri? Irọ́ ló ń pa. Ẹtì ẹ àárín wọn, àwa mọ̀ wọn, gbogbo game wọn la mọ̀. But here's the deal. I need láti ṣe a lot of iṣẹ́. Ó máa hard, ó máa really really hard láti ṣe anything nílọrin yẹn, because sórí ẹ̀sìn ti wọnú wọn, wọ́n ti wọnú ẹ̀sìn. Fúlàní ti wọnú Yorùbá, Yorùbá ti wọnú Fúlàní. Wọ́n ti systematically, wọ́n ti wọnú wọn. But a ní láti mójútó àwọn ibi díẹ̀díẹ̀ tó kù. Ìwó, Ẹdẹ, ohun Rashidi idiot yẹn tó máa sọsọkúsọ táwọn wò táàrí nǹkan kan ṣe sí, tó ń sọsọkúsọ. A ní láti mójútó. Then àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní láti figure out way láti máa ṣe good will. Òun ló máa jẹ́ kí a máa ní more people, and just that's just the way it works. Àwọn èèyàn wà, bóyá táwọn náà, bóyá ìwọ pẹ̀lú àwọn ẹjọ́ ń ṣe, bóyá fẹ́ raise fund fáwọn èèyàn kan, àwọn few little things, ó máa jẹ́ káwọn èèyàn wò pé ẹ̀sìn gan dáa. Àwọn àfáà wo ló ti raise fund bẹni tẹ́lẹ̀ ń pa láti tó yà kó báyàwó níyàwó sọ? That's all they do. Àbí àmọ̀ wọn dáadáa, but sórí nísìnyí social media ti báyé wọn jẹ́, ó ń dùn wọn gan. Má jẹ́ kán dín kòkò mọ́ ẹ, wọn lè ṣe gbọ́kọ̀ ìbò ìtàn pariwo pé ẹ àwọn sọ wọn lè ṣe dáwọn Yorùbá là ń lè ìgbà yóò ṣe náà. Àwọn alálẹ̀ ló dìde ló ti ẹ àwọn bàbá wa ló dìde. Èmi ló ń ṣe níṣẹ̀ṣe. Inú ṣọ́ọ̀ṣì náà bí mi sí, ṣùgbọ́n mi ò kì í ṣọ̀tẹ̀. Èmi mọ̀ pé pásítọ̀ gan ṣoògùn. Yes, irọ́ ló ń pa àwọn olódodo, gbogbo àwọn ṣàwọ́rò. Ṣùgbọ́n oníṣẹ̀ṣe náà ni gbogbo wọn ló ń bá wọn ṣe gbogbo ẹ̀. But àwọn bàbá wa ti ṣe mistake tí wọ́n gbà wọ́n. Kò sí ìlú tó develop nílé ayé tó copy ẹlòmíì, nǹkan tí tiẹ̀ ló máa fi develop.
Bẹ́ẹ̀ ni o.
Báwo la ṣe fẹ́ develop tourism ní Ọ̀ṣun State, Ọ̀ṣun Òṣogbo, gbogbo àwọn ọdún? Ìwọ náà wò náà, mo rí program tó post the last time about Ojúde Ọba, ó rí bó ṣe fine. Inú bí àwọn àfáà gan bó ṣe rí o, wọn láìkẹ́ o, wọ́n ní ẹbọ ni, torí pé lórí burúkú ni wọ́n. They are bunch of hypocrites. But a ní gbà fún wọn. But by the way, agbára ò lóhùn onílé wo, onílé ni ò ní gbà fún.
Bẹ́ẹ̀ ni o.
A máa múra ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà láti máa lò, a máa lo good will, a máa gbé àwọn alálẹ̀, a máa ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn. Àwa náà máa rí fund fáwọn èèyàn, gbogbo nǹkan táwọn àgbàlagbà èèyàn ṣe, small people láti lọ sínú. Kí ló tẹ́ pé irú àwọn ìyá gbóǹkan tó jẹ́ pé program tí wọ́n ń ṣe, program ìṣẹ̀ṣe ni, àwọn nǹkan tó ń ṣe nǹkan wáyé tó ṣe jẹ́ pé àwa lára wọn lọ́wọ́, àwa náà lè help wọn. Àwa kan wà ìṣe oníṣẹ̀ṣe, but àmọ̀ títọ́ I help. A ní láti find a way nǹkan tá a fi máa expand. Now, ẹ jẹ́ ká wò báwo ni Christianity ṣe expand. Ẹ jẹ́ ká lọ wò ó dé sí Ìbàdàn ní time èyí kan kó lè pé òkè curriculum wa, regular curriculum ni, but African traditional kìíní ni wa láti àwọn ṣe gbogbo ìjọba pátá kọ́ school. So ó hard láti fight sórí ìjà tó ń jà, ó dàbí pé ìwọ nìkan ló ń jà ni. It's a one sided ìjà, ó máa hard díẹ̀ o. A máa ní láti jà on all fronts ni. Bí wọ́n ṣe ń bó ṣe ń bá wọn fà á tó ń wọ́n attack wọn, bẹ́ẹ̀ náà la ní láti máa ṣe good will, láti máa get àwọn èèyàn láti máa ronú pé, you know what, àwọn people, they are actually good, ẹ jẹ́ kí n lọ síbẹ̀. The more tó bá yá, àwa náà a máa sponsor àwọn èèyàn nínú politics. Mo wo program ẹ̀kan lánàá nígbà tí mo délé láti ṣe àwọn governors kan, wọ́n ń kọ́ mọ́ṣáláṣí. Báwo lèèyàn ṣe máa kọ́ mọ́ṣáláṣí nígbà tẹ̀lé ń paráàlú?
Kò yé mi.
Yes, báwo ni wọn kọ́ ẹ̀hẹ́? Àwa náà ní láti máa sponsor. At some point tó máa dé level kan, àwa gan máa ní láti tàbá ti ní more people ní House of Reps àti kìnìún, àwọn tó pé òkè ní Yorùbá máa di dínà ògùnrà ìṣọ̀kọ̀ àbáyé lára. But the more tàbá ní èèyàn tí wọ́n wà nínú ìṣẹ̀ṣe, àtọ̀ máa pariwo ni, we will not get anywhere. A ní láti ní àwọn èèyàn ní politics.
Ẹ ṣe burúkú bọ́dà mi.
A ní láti ní A ní láti máa ṣe good
Ẹ jẹ́ gbà pẹ̀lú mi. Ẹ ṣe burúkú bọ́dà mi. Àwọn èèyàn pọ̀ tó fẹ́ sọ̀rọ̀. Hello.
Ẹ̀yin tó tẹ̀ ń gbọ́ sílẹ̀ tí a fẹ́ gbádùn ètò wa. Hello. Ẹnikẹ́ni tó bá fẹ́ pè yóò kọ́ yí tó tó gbọ́ sílẹ̀. Ètò tó yẹ ń gbọ́ yẹn yìí sílẹ̀.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ ti wà lórí ètò.
Ẹ kálẹ́ o.
Ẹ ti wà lórí ètò bàbá, ẹ kálẹ́.
Bẹ́ẹ̀ni o. Ok, ẹ kúṣẹ́ náà. Lórí program tí ẹ̀ ń ṣe lọ́wọ́ náà ni mo ní kí n dá sí.
Ó yá.
Alákọ̀ọ́kọ́, ṣe rí àwa Yorùbá. Púpọ̀ àwọn Yorùbá ti ṣìnà, especially àwọn Yorùbá tó wà ní Ìlọrin. Ẹ wo gómìnà Ìlọrin, Abdulrasaq. Ẹ wo ọjọ́ tí gbogbo wọn pàdé President Tinubu ní Èkó. Òun dẹ̀ ní gómìnà gbogbo, òun ní chairman gbogbo gómìnà. Nígbà tó sóyìnbó tán, ọmọ Yorùbá ni o. Nígbà tó sóyìnbó tán, nígbà tó máa ń sọ̀rọ̀ tẹ̀lé èyí tó yẹ kó fi sọ Yorùbá, kò sọ Yorùbá mọ́, kò sọ Yorùbá rárá, Haúsá ló sọ. Ṣe rí pé àwọn ọmọ Yorùbá, àwọn ti sọnù, wọ́n ti sọnù pápá.
Ẹ ṣe olùkọ́ lórí àmì kíní yóò tú dáadáa, ẹ jẹ́ àgbà tẹlomi, kíní yóò àgbádùn yín mọ́. Ìpè pọ̀, ìṣẹ́jú díẹ̀ díẹ̀ la máa lò, àlè dáadáa nìkan. Hello, ẹ ti wà lórí ètò. Kábíyèsí Olódùmarè. Ìlú nẹ́tíwọ́ọ̀kì fún yẹn tó ní. Hello. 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 Hello.
Hello.
Ó yẹ dá sí tó. Ẹ káalẹ́. Orí ètò lẹ́wà.
Ẹ káàsán bí o, àti US la ti ń pè.
À ń gbádùn yín sà.
Ẹ ṣé o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àṣẹ o.
Ẹ ní ṣubú dànù o.
Àṣẹ o.
Apá ọ̀tá ò ní ká yín.
Àṣẹ o.
Ṣẹ́rí, kò tó nǹkan, kò tó nǹkan ní fìlà mọ̀lẹ́ fi kù pẹ́ kí. Ṣẹ́rí àwọn tó ń pera wọn ní.
A ti fi nọ́mbà tẹ́yìn yóò pèsè, a ti fi sílẹ̀, 07061099911 lẹ́ máa pèsè. Ẹni tó ti pèsè orí nọ́mbà táwọn ẹni kó pèsè, màá block ẹlòmíì pa torí mi ò mọ. A ti fi super instruction sílẹ̀, 07066109991 lápèsè. Ẹni bẹ́ẹ̀ lómi ò tún máa pèsè bò mí. Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Hello. Hello.
Ẹ ti wà lórí ètò, ẹ kálẹ́.
Yáfin Dáúdù ló ń sọ̀rọ̀ láti Ìkòròdú. Hello.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ ti wà lórí ètò, ó yẹ dá sétò, ìyá mi.
Láti Ìkòròdú o.
Ó yẹ dá sétò.
Ètò tó wà ńlẹ̀ yìí, ètò tó wà ńlẹ̀ yìí tẹ́, àwa Yorùbá a ti ń sọnù. Hello.
Ẹ ti wà lórí ètò, wọn à ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀. Àwa Yorùbá la fa èyí tó fẹ̀ jù ń bẹ̀ nípa ẹ̀sìn wa. A mú ìṣẹ̀ṣe wa lọ́kùnkúndùn o. Hello.
Ẹ wà, à ń gbọ́ yín. Hello. Ẹ̀yin ètò tẹ́ ń gbọ́ sílẹ̀, ẹ̀yin ètò tẹ́ ń gbọ́ sílẹ̀, ẹ pa ètò tẹ́ ń gbọ́. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ pè wọlé yóò kọ́ pé pòtò ètò tó ń gbọ́. Hello.
Hello.
Ó yẹ dá sétò, ẹ ti wà lórí ètò.
Ẹ káàsán.
Ẹ káalẹ́.
Kò yẹ kó ẹ kúrò Nàìjíríà, kò yẹ kó jẹ́ àjèjì fún wa torí pé kò Islam gangan kò mú àlàáfíà wá fúnra ẹ̀. Tó gbogbo tó bá wá jáde látàbẹ̀ Islam, ẹ̀já gbà pé òbí sálàáfíà ń bẹ.
10% ní Muslim tó lálàáfíà tí ò gbé.
Hello.
So láti lè pẹ̀pẹ̀, àlàáfíà ò sí ní Islam. Kò síbi tán dúró sí tẹ̀tí ní dá wọn mọ̀ pé Muslim ló wà níbí.
Kábíyèsí ló
Kò sí tí bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kí ẹnìkan gbéra, because no mercy, no kíní ní America. Anybody tó bá débẹ̀ kọjá ayé ẹ lọ́dún, tó bá ti kọjá ayé ẹ, oníwèé oníwèé, kò bá lo 200 years, kò má níwèé, tó bá ti kọjá ayé ẹ, wà gbégbé àlàáfíà rẹ̀. Bọ́sọ̀ yẹ kí ẹnìkan kúrò nínú orílẹ̀-èdè tiẹ̀ kọ́ máa fọwọ́ lálẹ̀ ní Amẹ́ríkà pé torí pé òun jẹ́ Muslim, ọmọ ń borí, wọn wá ní kó sí orí. Sọ yẹ pé tí ìbá ṣe pé èèyàn bá daft torí èèyàn ò pé, sọ yẹ kí èèyàn máa sọ orí ẹ̀ jáde.
Tó fi lu tiẹ̀ lẹ̀.
Tó fẹ́ sọ pé kọ́mọ wọn máa bo orí yẹn, ó yẹ ó máa lọ Saudi ni.
Ó lọ ń jà nígbà bàbá.
tàbí Afghanistan. So ìkọjá àyè ni. So ẹ gbọ́kàn sí wípé gbogbo tó bá ti jáde láti ọ̀dọ̀ Islamic something yìí, kò síbi tán wà tí rọrùn dé. Ṣe rí àwa Yorùbá là ń fi ọmọlúwàbí kọ̀ọ̀kan kún tí Islam rán wọn gangan ni àwọn Haúsá ń ṣe yẹn. Bí kan bọ́mọdé sùn, wọ́n fi jọ ànábì ni. Bí kan bọ́mọdún 7 sùn, kan fún lóyún, ànábì náà fi jọ. Bí kan bẹ́yẹn lórí mọ́kànnà kan, ànábì náà fi jọ. Bí kan jalè. Ok, mo ń wo nǹkan kan lórí Facebook.
Sálẹ̀ bí náà tún jalè ni.
Wọ́n mú àwọn alájẹ, kí ni iṣẹ́ wo ni ò kọ́wọ́ ànábì. Wọ́n mú àwọn kan pé wọ́n mú dé station, mú wọ ọlọ́pàá ní tí rí fídíò yẹn wò dáadáa. Wọ́n ní babaláwo àáfàá. So èmi ò tí ì wá rí babaláwo tá a mú lọ sí station tá a sọ pé pure babaláwo ni o, wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ̀. Àwọn àáfàá yìí náà ni 10% lọ́wọ́ àná ti pásítọ̀ bọ̀tà àìtí àṣírí tí wọn náà ti tán dáadáa ni. Ṣùgbọ́n torí pé àwọn Muslim láṣejù lọ́jà sírí tí wọ́n tú. Wọn ò fi wọn torí pàṣẹjù wà, ẹ ti mọ̀ pé obìnrin tó bá ti láṣejù, wọn ti tètè mú lájẹ. Àṣejù Muslim kò síbi tán wà, wọn jọ̀gá lé lórí ni dandan ni. Ìkan ṣẹlẹ̀ ní à ń pè bí kan ní Ifẹ̀ ní táìmù kan, ìmáàmù àdúgbò pé á jẹ ìmáàmù mọ́ọ̀sì kankan, àáfàá méjì wọ́n sì ń jà. Ìyàwó kan kó kànga ibi tán ti ń ṣàṣìra wọn, ìyàwó kejì yá wèrè. Kí ni ìmáàmù apèrún fúnra ní mọ́ọ̀sì ṣe wá di wàhálà tó tó bẹ́yẹn?
Ó sì á dógún.
Nínú ó sì wá di oró tí asọpá kèké lóró, ejò lóró, Ọlọ́run pé ronú àwọn méjèèjì tá a bá pọ̀ kò tó ronú Muslim. No, ṣé bíbẹ̀ náà bí wa sí àwa náà ṣe rí náà. Kò tó ronú Muslim, oró tí bẹ́nu Muslim, ó dúró àkekèé lọ, gbọ́dọ̀ parọ́ fún yìí o. Ẹ kú ètò ọ̀dọ́rọ̀.
Kì í ṣe gbogbo wọn, àwọn alákatakítí àárín wọn náà ni. Ó kẹ̀jẹ̀ pẹ́rú kan ní mu ní gbogbo ẹrú ni. Ẹrú kan ní mu ní gbogbo ẹrú. Kó lọ́dún mọ́ sọdún ẹ̀ jẹ́. Kẹ́yìn lọ bá kẹ́ni mọ́ sọdún ẹ̀. Ìwà àlàáfíà olówó àánú ẹ̀. Hello. Ẹ̀yin ẹ pa program tẹ̀ ń gbọ́ àbíkẹ́ yín lẹ̀. Ẹ ti wà lórí ètò. Ẹ ti wà lórí ètò. Hello.
Gbogbo yẹn kú iṣẹ́ kalẹ̀.
Ó yá, àwọn èèyàn ń gbọ́ yín. Hello.
Yà àpalọ́lọ́.
Ẹ ti wà lórí ètò báyẹn.
Yà, ẹ kalẹ̀ o.
Ó yẹ dá sétò. Ẹ kalẹ̀.
Yà, ẹ wò ó pẹ́ tí mo ti ń gbọ́ ẹ program yìí, ó wà ó dáa gan, very very good. Àwọn ọmọ Yorùbá àti sọ pé àwọn ọmọ mi gan.
Àgbọ̀ tẹ́ wí o.
Tẹ̀lé yẹn ó ń.
Kí ni yẹn ni ò clear? Ẹ pè padà, tẹ́ ẹ pè padà á gbé. Àgbọ̀n tẹ́ wí. Ẹ pè padà, tẹ́ ẹ pè padà á gbé. Káwọn lè wà gbádùn yín.
Àmì tó dójú nù àti fáànù rẹ̀. Ó wá tilẹ̀kùn mi o. Èsì inú fáànù ndó. Gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó yá, ẹ ti wà lórí ètò. Hello. Hello. Ṣé nínú kẹta tí wọ́n padà túnú sí ṣéjì sí, ṣé ó ti wá bọ́ọ̀sì ìta láàkọ́ lọ báyìí? Ah. Ẹ ṣé ìta padà sẹ́yìn sí ó ti wọ́ọ̀sì ìta láàkọ́ lọ báyìí? Ọ̀tọ̀lá ogun Nàìjíríà nù, ọ̀tọ̀lá face problem network, ọ̀tọ̀lá face problem ṣe, ọ̀tọ̀lá face problem ná, ọ̀tọ̀lá face problem fáànù, ọ̀tọ̀lá face problem AC ti ń pariwo. Ah, ìlú Ọlọ́run dá. Ẹ àwọn ṣe àti lo bí, àti lo Glo, àti lo MTN, àti lo Airtel, òun kàn á sí bí nílùú Ọlọ́run dá. Ọ̀tọ̀ láfẹ̀sì pírọ́blẹ̀mù ti wireless, ọ̀tọ̀ láfẹ̀sì pírọ́blẹ̀mù ọ̀nà wà ń bẹ̀, pírọ́blẹ̀mù náà wà ń bẹ̀. Wọ́n látún ṣe iná tún lọ èkìtì ẹ̀ ṣe Nàìjíríà náà tiẹ̀ ṣe jẹnẹrétọ̀ nílùú Ọlọ́run dá. Ẹ ti wà lórí ètò.
Hello.
Orí ètò lẹ́wà.
Ẹ kálẹ́.
Ó yẹ ìjà ṣe tó bàbá mi, ẹ kálẹ́.
Ẹ kú ètò.
Ọlọ́run ló tó.
Ṣẹ́ẹ̀rì èpèlè bí máa ń ṣẹ́ fún wọn torí ọmọ àlè ilẹ̀ Yorùbá ni wọ́n.
Abiyamọ ìṣépè.
Sọmọ òrìṣà. Ọ ní àwọn ò kì í sọmọ òrìṣà. Èmi wá ń ṣépè fún wọn pé òrìṣà ajé kò ní gbé wọn, ọ̀ ní òrìṣà ajé jẹun.
Abiyamọ ìṣépè.
Torí òrìṣà ajé, òrìṣà ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe òrìṣà Lárúbáwá. Ó ti yé yín.
Ó yé mi.
Wọ́n sọ̀rọ̀ tẹkinọ́lọ́jì, gbogbo nǹkan táwọn bàbá wa ṣe sílẹ̀, ọdẹ mọ̀ọ́mọ́ ọdẹ bá gbogbo ẹ̀ jẹ́. Àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n máa já ewé, wọ́n máa já gbogbo ewé papọ̀, wọ́n máa fi ṣàgbo, a máa mú ara wa máa yá. Orí fọ́ èèyàn tí inú run, gbogbo ẹ̀ máa lọ. Ẹ wá ní kò dáa, ẹ wá mú paracetamol tó jẹ́ pé gbogbo egbò olóró lọ fi ṣe ẹ lóun ló dáa. Àwọn bàbá wa ṣoògùn nǹkan tó confam, ẹni kò dáa, kulẹ̀ fún 40 million, 60 million lẹ́ fowó rà lọ́wọ́ òyìnbó. Ọwọ́ àfi ẹ̀sìn dá gbogbo everywhere, àti Christian àti Muslim. Ẹ̀sìn tó dẹ̀ ti tún ṣe ìlú Nàìjíríà tipẹ́tipẹ́, ìsìn náà ọ̀rí ṣe. Muslim àwọn ló ṣe ìjọba jù ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rí kankan ṣe. Ọdẹ láwọn ọ̀dà ọdẹ lẹ́sìn táwọn gbé dání nǹkan gidi, ẹ̀sìn tó fi kókò pààyàn yóò bá ṣe tiwọn.
Ẹ̀sìn sọkòsọkò.
Ẹ wo o nìkan tí mo fẹ́ sọ ju bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe olùkẹ́ àwọn
Ẹ̀mí máa gbé wọn ṣe pé torí òrìṣà ilẹ̀ Yorùbá kò ní gbé wọn.
Ẹ mọ̀ sí pé mọ̀ ètò iṣẹ́ àrórọ̀ mọ̀. Ó lọ sọ ajé ò ní gbé wọn. Àwọn Yorùbá ti ń dákọ̀ ajé, wọ́n mọ̀ dákọ̀ ajé bí ẹni pàdánù lòdì sọ̀rọ̀ ajé ni. Gbogbo takara ta wọ́n yẹ fún ìbáyín sọ̀rọ̀ jù, àwọn mùsùlùmí tó di wọn pé tó wọn láì èèyàn kàn máa kó èèyàn pọ̀ mọ́, èèyàn máa kó èèyàn pọ̀ mẹ́rin bú mi. Hello.
Hello, ẹ káalẹ́, ẹ Tani Ọlọ́run.
Kábíyèsí ló Orí ètò lẹ́wà.
Ẹ káalẹ́ o. Ṣé ẹ ń gbọ́ mi?
Àgbègbè ayé ń gbọ́ yín.
Ok, ẹ dẹ̀ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun, ẹ kúṣẹ́ àwọn ọmọ ṣe Olódùmarè a máa fún yín lókun àtàgbára, ẹ ṣe nǹkan. Lórí tọ́pìkì tí ẹ kọ lẹ́ẹ̀dẹ̀, mo wo prógrámù bàbá wa evangelist ṣé ìwà lè sàbí kí ló ń pera wọn. Tó dà pé wọ́n la àwọn nǹkan kan yé wa tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Nǹkan ìmọ̀ràn tí màá kọ gbà wá mọ Yorùbá ni pé tí a bá ń ṣe ìṣẹ̀ṣe, tá a bá padà sílé, ẹ jọ̀ọ́ ẹ má mú ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì bọ̀. Àwọn nǹkan tí ó ń fa nǹkan yìí náà nìyẹn. Tó bàbá wa yìí fi ń yé wa ní pé Ìyá wa yìí tá à ń pè ní Ìyá Ọ̀ṣun, ní pé wọ́n tún jẹ́ àlájà, ní pé wọ́n tún jẹ́ àlájà, ní pé kódà ọjọ́ iléyá wọ́n tún bá wọn ṣe iléyá. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kò yé. Ṣé àwọn èèyàn míì ṣé ẹ̀ ń padà sínú ìṣẹ̀ṣe ẹ̀ tún lóòótọ́? Àwọn kan máa sọ pé ẹ jẹ́, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa ìkọ̀ọ̀kan náà ní wá igbá wo kan ká jọ gbé pẹ̀lú wa. Nǹkan tí kò yí àwọn èèyàn ni pé ilẹ̀ Yorùbá ní bíbá yìí kò ń ṣe ilẹ̀ Lárúbá, kò dẹ̀ ń ṣe ilẹ̀ Júù, kò dẹ̀ ń ṣe ilẹ̀ Christian. Tó bá ṣe nǹkan tó ní kó wá wò ó ní gbogbo àwọn nǹkan tó da orí wa rú. Àwọn òbí wa náà jẹ̀bi torí pé wọ́n purọ́ fún wọn ni lórí èdè, bí wọ́n ṣe change èdè tó change gbogbo ẹ̀. Tá bá máa ṣe ìṣẹ̀ṣe, ẹ jẹ́ àgbà fún ìṣẹ̀ṣe ni pé a ti padà sílé. Èwo ni kò ṣe ṣẹ̀ṣe kó tún lọ mọ́ṣáláṣí? Èwo ni kò ṣe ṣẹ̀ṣe, olóò ṣe ṣẹ̀ṣe, ó tún lọ sí ṣọ́ọ̀ṣì? Mélòó ló wá dábìí pé ìwọ gan-an nǹkan tó ń ṣe kò yí ẹni yẹn. Wọ́n tún ní ọkọ tó fẹ́ wọ́n ní mùsùlùmí ni. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bàbá mi. Bàbá mi.
So
Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Mo ń gbọ́.
Díẹ̀ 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 láàmú láyé wọn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni. Ní táwọn abábábá wèrè wọn kan ti sọ fún wọn wípé ìṣẹ̀ṣe o, àṣà lásán ni o, kì í ṣẹ̀sìn o. Tó bá lè pe Islamic yẹn ní ẹ̀sìn, dájúdájú ìṣẹ̀ṣe náà ẹ̀sìn ni. Àwa láàmú láyé wọn. Ṣé ń gbọ́, bàbá mi?
Àgbọ́yé, àgbọ́yé o.
Ohun tó wà lè mọ́ bá wa kọ́lẹ̀ Yorùbá sọ wípé ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn, àṣà ni, kí wàá làwọn kéékèèké, ṣùgbọ́n wà láàmú láyé wọn tó rọ́pọ̀lọpọ̀ wọn gan ò mọ̀ nígbà tí àwọn náà inú Christianity, inú Islam lọ́pọ̀lọpọ̀ wọn náà ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láyé wọn ni. Nígbà tí wọ́n sì wá sọ, wọn ò sọ pé ìyàwó mọ́ọ̀mù wọ́n ti tì kúrò lára wọn nu. Tán bá tì kúrò lára wọn, privilege ní fáwa láti gbà á wọlé wípé ọlọ́sùn ni àwa la ní.
Láti gbà wọlé.
Táwa bá gbẹ́jà fún, táwa gbà wọlé, èyí tí ó mú kúrò láàrin wọn náà nù.
Bẹ́ẹ̀ ni.
Kí á lè pa àánú tó wá mọ̀ fi tán bọ́lẹ̀ pé ẹ wọ́n ti torí pé ó ń bá wọn ṣe. Àbí mo sọ yé yín?
Ẹ wo, ó yé mi. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé ìlú wo ni lọ́mọ tẹ̀ rántí? Ṣé Iran ni? Iran, wọ́n ní 75,000 mosque. Ìjọba ń gán wá wò pé kò sí kí ni mọ́ṣáláṣí gan tiẹ̀ ti pọ̀ jù. Wọ́n lọ wó 50,000 mosque kúrò. Wọ́n ní àwọn yìí máa wó 25 tó kúrò. Muslim country ni mo sọ yẹ o.
Bẹ́ẹ̀ni, ní Iran.
Iran. Muslim country gidi ni wọ́n o.
Bẹ́ẹ̀ni o.
Lọ́lọ́ wo, ṣé ìyẹn lè ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀? Àwa wá gba wèrè mẹ́sìn. Ìlú tèmi kan wà ní UK, kí ṣé gbogbo àwọn nǹkan báyìí, àwọn tó yẹ pé báwo ni àwọn tó mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá fún yín, torí pé Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn Júù kan ló ní, because Júù kan kò believe nínú Jesus. Europe ló create ẹ̀sìn Christianity, because àwa máa ṣe bí pé àwọn ẹ̀sìn yẹn ju àwọn Romans tó dá Christianity lẹ̀. Gbogbo Jesus tí wọ́n dálẹ̀, Jesus wọ́n create ẹ̀ ni, torí ẹ lè rí Júù kankan tó máa believe nínú New Testament láyéláyé. Wọ́n ò believe ẹ̀. Ìgbàgbọ́ Mósè nìkan ló believe ní pé Mósè nìkan ni. Wọ́n ò believe gbogbo nǹkan Jesus Christ, torí àwọn European ló create ẹ̀. Ṣé àwọn European tó wá create ẹ̀sìn Kristẹni, àwọn Adébóyè a máa sọ yí pé àwọn ní technology, àwọn Europe, America, Asia, wọ́n ní technology, ṣùgbọ́n àwọn ní Jésù. Ẹ ní pé orí wọn ti dàrú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa purọ́, wọ́n máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yìí náà dẹ̀ lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tó fàyè ẹ. Gbogbo wọn ní ajogun, àwọn gangan ló ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Àáfàá ni wọ́n ní gbangba, oníṣẹ̀ṣe ni wọ́n lẹ́yìn. Tó wọ́n máa lo tí ẹ wọ́n máa lo ìṣẹ̀ṣe, wọ́n máa lo gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Nǹkan tó máa tún rọ àwọn babaláwo náà ni pé àwọn people yìí tó bá ti wá sọ́dọ̀ yìí, ẹ máa yà wọ́n ní fọ́tò. Ọjọ́ tí ọba ti lo, tó bá ti lo ẹ, tó bá ti sọ yìí pé Jésù oṣù kan ló fún àwọn ní agbára, kọ́ ṣé èpè èmi mọ̀ pé àdàbí tiẹ̀ wá nù, torí ẹ máa sọ èdè Yorùbá lẹ́nu, ẹ tún máa sọ pé Lárúbáwá lẹ ti wá.
Ẹ ṣe olùkẹ́ bàbá mi. Ẹ jẹ́ gbà pẹ̀lú mi. Ẹ ṣe olùkẹ́ bàbá mi. Hello. Alẹ́ ní kẹ́nìkan fi gbogbo àkókò sọ̀rọ̀ torí ọ̀rọ̀ pọ̀, àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ tán pè wọlé. Ẹ̀ a sì rọjọ́ mú solókùn ẹjọ́ ń ti Ọlọ́run ẹ mọ̀ gbà tí bàbá ṣe rí ni.
Hello.
Hello.
Orí ètò lẹ́wà.
Hello.
Orí ètò lẹ́wà.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Mo kàn ní kí n sọ fún yín pé ṣẹ́ rí ilẹ̀ Ìlọrin, mi mọ bó ṣe lè bọ́ sọ́wọ́ Yorùbá padà. Ó ní nǹkan tí ò yé mi báyìí sí. Mo dẹ̀ tún rántí pé àfáà kan báyìí, àfáà gègé kan báyìí, Múríkà tàbí kìnìún kan, ó ti sọ rí pé Ìlọrin ò ṣe ilẹ̀ Yorùbá. Àwọn àfáà burúkú tó ń bà jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá kan báyìí, ó ti sọ rí pé ó ní Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá.
Bàbá wọn lágége. Bàbá tó kú mọ̀ kó àmọ́ wọn lọ́kàn báyìí ni.
Gbogbo wọn nọ́mbà ìlú jẹ́ bá ṣe máa rí ìlú yẹn gbà padà jáde ti Yorùbá. Ó ní nǹkan tí tàbá awareness yẹn ní kẹjá máa create nsìn. Awareness yẹn, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àṣẹ o.
Olódùmarè á fún yín ṣe, á ṣe é ṣe fún yín.
Àṣẹ o.
Gbogbo bá ṣe lè support ètò yín náà, ẹ jẹ́ ká máa mọ̀, á máa lọ síwájú pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àṣẹ o.
Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Àṣẹ o kí ara.
All right.
Hello, ẹ dá sétò.
Ẹ ló ta lọ́lọ́run.
Lọ́bẹ̀rẹ̀ ètò, orí ètò lẹ́wà.
Ẹ yóò dá fún ọ.
Àṣẹ o.
Ọ̀rẹ́ ò tayọ̀.
Àṣẹ o.
Èmi náà ń pè ní Àjàní Ọ̀gbìn paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ sí ẹ̀ka tí a gbọ́ ọgbọ̀n ìyá àlá tó rajà tó ń béèrè nù.
Kábíyèsí bàbá.
Àlùjọ̀nú ènìyàn ni mí tí mò ń sún lé tí mo bára mi. Àwọn tó ń gbé tó mẹ́ tó sọ̀rọ̀. So
Yes sir.
wọ́n ní láwùlá wàlá kùwátá ilá bìlá yàlẹ́wà sí. Lọ́rọ̀ àwọn onímùsùlùmí tó mẹ́ta lọ́kàn lèmi tí mò ń bẹ sọ̀rọ̀. Àwọn onígbàgbọ́ díẹ̀ níbẹ̀ bá ti bẹ lọ́rùn kábọ̀ orúkọ rẹ̀ kíjọba rẹ̀ dé. Sórí gbogbo tó sọ yìí, èmi fún ara mi ábúlá lórúkọ mi, ṣùgbọ́n èmi fúnra mi ń ṣe ẹ̀sìn. Mo ń gbọ́ pa mo ní fánú lé nílùú òyìnbó tó níbẹ̀ sọ̀rọ̀. Mo ti gbọ́ fà mí láàárọ̀ yìí. Ó tọ̀rọ̀ ní wọ́n fi sọ pé ẹ̀sìn bàbá ò gbọ́mọ́là. Bàbá mi tó bí èmi lọ́mọ sí kọ́ mọ́sálásí gbọ́ kọ́lé tó tún kọ́ wá síbẹ̀. Ṣùgbọ́n sórí àwọn tí wọ́n náà ń ṣe ẹ̀sìn yìí, scammer ni wọ́n. Tí n bá lọ sí ṣọ́ọ̀ṣì nílùú òyìnbó tí mo wà yìí ní Ireland, Dublin tí mo ti ń pè yìí. Pásítọ̀ mi jọ Sunday gbà mí, àjọ máa tún mu wine, àjọ máa sip wine. Ìdó jẹ́ ẹ̀sìn gangan ni our attitude, our behaviour, our character toward the people in society and our society in our society. Ó ní religion wa yòókù à ń practice ẹ̀ ní. Ṣùgbọ́n àwọn tó ń pariwo ẹ̀sìn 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 yìí, wọ́n ń jẹjẹkújẹ ń bẹ̀ ló fà á. Religion is a scammer.
Ṣọ́ọ̀pù wọn làwọn bàjẹ́.
Religion in Nigeria mainly is a scammer. I'm repeating it again. Religion in Nigeria, tẹ́mi ti wá ilẹ̀ gbélé lẹ́ka ọ̀jíire, is a scammer. Kò bá wà bọ́ mi kó bọ Ògún, kò bá wù sísà mi kó bọ Bàtálá, tí ẹ̀ bá ti dá láwùjọ, ìwà lẹ́sìn. Pé ó ń bá lọ yìí máa báṣẹ lọ, ṣùgbọ́n mo believe pé àwọn amítáyé bá fẹ́ parẹ́ tán, oríṣiríṣi wòlíì èké la máa rí, oríṣiríṣi àfáà èké la máa rí. Àwọn oníṣẹ̀ṣe náà tó bá lẹ̀ tó ṣe burúkú náà, gbogbo náà ló àtúwọ̀n síta.
Àṣẹ o.
Báwo ogun ẹ̀ dáadáa, wo kẹ́ ló ń ṣe o. Ṣùgbọ́n mi ọlọ́àdẹ tó tiẹ̀ ọlọ́àlẹ̀ Oòdùà tọ́rọ̀ mọ ajagunlá lè mi. Mo sọ pé ìlà ọ̀rọ̀gùn ni mi, ọmọ ògbóyè ìlàládé wà lákàn òmùúradé rí, ṣùgbọ́n ìlú Ìbàdàn àgbèwọ́ náà.
Àṣẹ o.
Ilé ayé alójú.
Àṣẹ o.
Ọ̀dà ara ìlú Ìbàdàn ni mo dàgbà sí, ó kọ́ tábìlì sí Ìbàdàn. Ìbàdàn nìkan ní ilẹ̀ Yorùbá ló ní postcode. Tó bá gbọ́ pé SW6/563, àkókòjó Ìbàdàn ní fún ọ̀kọ̀dọ̀ bá wá sí so Ìbàdàn á gbé ẹ ọ̀dọ́ àdàyẹ ilé ayé arójú máa pèsè ẹ lọ. Thank you.
Yes sir.
All right.
Hello. Hello. Ẹ ti wà lórí ètò.
Ẹ̀ta lọ́lọ́run, ẹ̀kọ́ ètò ẹ̀, báwo ni?
Dáadáa ni o.
Ṣàlàáfíà ni? Ọ̀rẹ́ mi ń kọ́?
Ọ̀rẹ́ yín wà.
Ta lọ́lọ́run? Ọ̀rẹ́ mi oníbẹ̀lẹ̀ ni Muftahu.
Ọ̀rẹ́ yín wà.
Oníràdàràdà Boko Haram.
Àwọn ẹni ẹ̀kọ́.
Ọmọ àlè Yorùbá mi ṣọ́ bóyá lògbé Yorùbá ni Fúlàní ló máa jẹ.
Fúlàní ló bá yẹ.
A máa ranjú bí ẹni tó ti gbé nǹkan jẹ. Báwo ni?
Dáadáa ni ọ̀rẹ́ mi.
Ẹ kú ètò ṣẹ́rí ètò tẹ́ ń ṣe yìí, ó ti ń là àwọn ọmọ Yorùbá ní òye, ó dẹ̀ ti ń là wọ́n lọ́kàn because gbogbo wa àmọ̀tán wa, ẹ má jẹ́ ọmọ mélòó ló mọ ìtàn ilẹ̀ bàbá rẹ̀, but tó bá ní kó sọ ìtàn Saudi, ìtàn Jerusalem, ó máa ń yá wọn lára. But gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, mo máa ń gbádùn program, mo dẹ̀ máa ń ka comment yìí. Àwọn ọmọ Yorùbá ti ń jí, wọ́n ti ń wake up, they are knowing reality. Àgàgà wa tá a ti kó Nàìjíríà, ojú wa ti là. So nǹkan tí mo fẹ́ kọ́ fẹ́ contribute yẹn, ọgbọ́n Ọlọ́run máa pín lọ́gbọ́n àti òye sí i.
Àṣẹ o.
Ní mí yìí lágbára Ọlọ́run láṣẹ ìgbìmọ̀ ọwọ́ Ọlọ́run máa wà láyé.
Àṣẹ. Ẹ ṣé
So ó dàbọ̀.
Yes sir. Hello.
Ẹ ǹlẹ́ o, ẹ kálẹ́ o.
Ẹ ti wà lórí ètò, bàbá mi, ẹ kalẹ́.
Yẹ ẹni ká sáré báyìí dá sí ni.
Ẹ ṣe wọ́n dúpẹ́ sir.
Yẹ ta lọ́lọ́run, àwọn ará bíi tá à ń pè ní ẹlẹ́sìn líle líle ìlú Nàìjíríà yìí, ó wà nínú ìgbèkùn ọ̀rí ìmọ́lẹ̀. Nǹkan tẹ́ ìmọ̀ràn tí mo fẹ́ sọ ni pé kẹrọra ṣe, kẹrọra ṣe, nítorí pé ìlú wa gangan fúnra rẹ̀ wà nínú ìgbèkùn, ó wà nínú ìgbèkùn ẹ̀sìn àjòjì. A ní ọ dẹ̀ lè lo agbára ìgbèkùn tìlú yẹn wà tó ṣe nǹkan kan dẹ̀ mú jẹ. Torí náà kẹrọra ṣe, kẹfọgbọ́n ṣe gidi gan. Kọ́sàn ẹni burúkú yan ẹni ibi tó wà nínú ìgbèkùn ẹ̀sìn àjòjì yìí, ó máa ó bẹ́ẹ̀ ṣe ń ṣe kínní yìí ló máa ní ìwà burúkú tó ń gbé lábẹ́lẹ̀ tí kò wọ́n fààyè. Kẹrọra ṣe, Ọlọ́run á tú wọn sílẹ̀. Àwọn jẹ́ pé a dẹ̀ ń jà fún ti pé kí tiwa kó jẹrí, kí àwa náà ká gbòòrò, kí jẹ́ ènìyàn wa kó gbòòrò. Àwọn tó ń takò jẹ́ ènìyàn, jẹ́ ènìyàn tiwọn ọ̀ rí ìmọ́lẹ̀ yẹn. Ìmọ́lẹ̀ tó rí ni irọ́ tí àwọn arábò pa sí wọn tó gbé sí wọn lọ́pọlọ. For instance, irú àáfàá kan nílùú Agége tó sọ̀rọ̀ nípa Oòduà, ó ní méjì ní pé Oòduà wá látòkè ọ̀run, pé ṣé rọ́kọ̀ nìyẹn. But the same àáfàá yìí, níbi tó pọlẹ̀ jòrò dé, ó gba irọ́ tó àwọn arábò pa fún pé ń jẹ́lẹ̀ kan èèyàn kan tó ní ìyẹ́ gbangba, ó fò látọ̀rọ̀ gbé Kúránù wá fún Muhammed, ó ní kó máa kó gbà ẹ gbọ́. Ṣe ní pọ̀ ọpọlọ ẹ gbìyànjú jòrò. Ọba Ìwó náà ti sọ̀rọ̀ ẹ̀ rí o pé mi tì ní bàdòdó àṣẹlẹ̀ tọrun wá sílẹ̀. Ọ̀ ní ọpọlọ àròjinlẹ̀ wípé gbogbo kọ́tọ̀ ló ní ìrẹ̀ nǹkan tó ń pè ní extraterrestrial being, extraterrestrial being, cosmologic being, kọ́ṣe wá la kọ́ṣe wá tẹ̀lé ayé, gbogbo kọ́tọ̀ lé ayé ló ní that kind of a mythological story. Now àwọn gba ti mythological story ti àjòjì, ọgbà wọn gbé gbà pọ̀lẹ́, ọ wá ń takò ètò yẹ pé ó lè bu ìkún ìjẹ ènìyàn tiwọn. Ẹ rí pé nǹkan tó le gan ni ìdí ńlá ni kéèyàn ẹ rí ìdè èèyàn gba àjòjì wẹ́ pé kinní kan tó ní ìyẹn gbangba ń pè ní jẹ ló gbé Quran wà lọ́tòkè wá fún Muhammed. Bọ̀ èyí tó jẹ́ kó máa bu ìkún ìjẹ́ ènìyàn tiẹ̀, ó ń takò kó ju àwa látòkè ọ̀run wá tẹ̀lé ayé ló. Ẹ rí bó ṣe rí. So ọpọlọ wọn yẹn ò gbọ́, tó ọpọlọ wọn ò gbé nǹkan tó wà lẹ́yìn. Èèyàn máa ta ìmọ̀ yẹn fún wọn díẹ̀díẹ̀ ni. Àmọ́ yẹn sì ti jí nínú kan títí sì bẹ̀rẹ̀ yìí, ó ti sọ àwọn yẹn jí. Èmi Muslim, ìyá mi Muslim, bàbá mi bíṣọ̀ mi, mo yé ti Muslim jí gbẹ lọ. Mo hate wọn tó jẹ́ pé mi ì lè fẹnu sọ. Mi ì ṣe Muslim, mi ì dẹ̀ jẹ́ Muslim mọ́ láyé mi. Tí bá bí ọmọ kan tó bá di Muslim, máa kọ sílẹ̀. Fáàtì ni mo sọ. Ẹ̀rín ẹ̀sìn ẹ̀ bí mi nù gidi gan. Ẹ̀sìn àwọn tó ń ṣèlú Nàìjíríà, wọ́n tó wà nínú ìgbèkùn níbi táwọn wà lára àwọn Arab táwọn bá gbé níbí. Àwọn bó ṣe ń hùwà náà, ọ̀hún ṣènìyàn rárá. Àwọn òde àwọn mẹ́pẹ́ ìran níran lẹ́ ń sìn tẹ́lẹ̀ ń ṣẹ̀sìn. Ó kì í sìn ọ ní pé a máa pè wọn tiwa ní abòrìṣà, abọ ẹbọ ẹlẹ́bọ ẹlẹ́bọ. Ọmọ gangan fúnra wọn, ṣé òrùn kan ló ń bọ ni? Kàábà tó ń pariwo òrùn ló dojú kọ̀ náà. Àlà tó ń pariwo ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ṣẹ̀, àlà òòrùn ni ló ń tọ́ka sí. Àlà òòrùn ni kàábà, òòrùn ló dojú kọ. Sókè bó ṣe ń pè lẹ́lẹ́bọ kí ẹ̀ máa pè ń pè ń tẹ̀ ń bọ àlà òòrùn, ẹ̀yin á bọ àlà òòrùn. Bọ́tí ọ̀rọ̀ ẹ̀ jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó dà mọ́ bí tó sorí kọ àgbọ̀dọ̀ máa sọ lọ títí. Ẹ́ àlà àwa kí ibà èdè Yorùbá ní bọ́tà àgbọ̀dọ̀ máa lọ síbẹ̀. Àlà ló ń bọ tó ń ṣe òòrùn. Ẹ̀yin lọ sí Mẹ́kà, ẹ lọ ń kí sòkúta. Ṣé òkúta tẹ̀yin náà ń kí sí ẹ, ṣé kò ń ṣe òrìṣà ni? Àtúntò mi báwọn èèyàn ṣe máa ń rorí, ó banújẹ́ gidi gan. Ẹ lọ sọ òkúta bíi wèrè. Òkúta tẹ̀ ń sọ bíi wèrè yẹn, kí ló túmọ̀ sí?
Tẹ́ ẹ̀ ń ṣeré pa sọ.
No, kí ló túmọ̀ sí? Ẹ lọ ń kí sòkúta níbì kan.
Ẹ̀ ń farapa, ẹ̀ ń ṣe bí ẹ̀ ń rábàbà lórí ẹ̀. Ìwà tẹ̀yìn ṣe yẹn náà, ẹ̀ ń bọ òkúta ẹ̀ ní ẹ̀ ní ẹ̀ adorate ẹ̀ ní. Ok, àwọn tiwa náà wọ́n adorate nǹkan tó ń ní tẹ̀sán pọ̀ ń bọ̀ ẹ̀ ní, because and again, àwọn òde wa bọ́, because there is what we call mystical communication within objects and the spiritual world. Lè tí a lè pè ní mundane communication bá ṣe lè sọ ọ̀rọ̀ ẹ̀ jìnnà jù bẹ́ẹ̀ lọ, kò lè yé wọn. Àwọn baba ńlá wa ọ̀bọ̀gì òkè ń fẹ́ fún ní àṣírí kan kí kò sáré sọ. Tó wọn baba ńlá wa yẹn tó bá bọ́gì bọ̀pẹ̀, bó ṣe lè báwo lọ ṣe lè mọ ìwúlò ọ̀wọ́n ọ̀gì àti ọ̀pẹ yẹn, báwo lọ ṣe lè mọ orúkọ téwé ń jẹ́ tó ń gbogbo nǹkan tó wà lórílẹ̀ ayé yìí, tó dẹ̀ fún lórúkọ, tó dẹ̀ mọ ìwúlò wọn? Ó súnmọ́ wọn kìíní yẹn ni, tó bá súnmọ́ wọn ò lè mọ̀. Mo bẹ́ẹ̀ nìkan argue ẹni pé a ní sign yìí pé àwọn bàbá wa ní sign o tó ti ń ṣẹbọ, ọpọlọ wọn ò gbé ipe sign tẹ̀yìn wò yẹn, nǹkan tẹ̀lé fi compare àlàyé ti sí ní laboratory, primitive laboratory ní shrine, because nígbà tó àbá náà tó gbọgbó lọ, àwọn kan nǹkan tó rí nínú ayé ọkọ̀ wálé láti wá ṣe àkíyèsí wọn sí, to study them more, continuations of study. So ló jẹ́ kó máa kó oògùn yẹn kan, kó máa kó súnmọ́ ibi àgbègbè wọn láti máa ṣàkíyèsí wọn. Ibi tó ti ń ṣàkíyèsí wọn ló ti mọ ìwúlò wọn kìíní yẹn. So gbogbo nǹkan tẹ́ máa rí nílé àwọn babaláwo ìwáṣẹ̀ tẹ́ ń pè ní shrine, tẹ́ ń pè nǹkan tẹ́ máa bá pàdé ńbẹ̀, òun náà lè máa bá pàdé nínú laboratory ìgbàlódé ti tèmi. Tẹ́ bá dé laboratory, ẹ̀bẹ̀ ètò tó ti pa ń bẹ̀, tó fi chemicals sí, gbogbo nǹkan tẹ́ máa bá nílé babaláwo ìwáṣẹ̀, òun náà lè máa bá nínú laboratory. All these things primitive science, ìbẹ̀rẹ̀ science, ìbẹ̀rẹ̀ studying of nature náà ni gbogbo ẹ̀já mọ́. So that shrine is like a primitive laboratory ni ta lè pè ní laboratory ayé tó sìn.
Ẹ ṣe olùkọ́ brother mi. Ẹ ṣe olùkọ́ brother mi.
So kọ́lọ̀ ń kó àmọ́ ṣe yẹ ẹ máa bá ṣe yín lọ, Ọlọ́run adẹ́wà pọ̀.
Àṣẹ. Hello. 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 Hello.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kú ètò.
Yes sir.
Ṣé rí, inú mi dùn púpọ̀ pẹ̀lú àwọn ètò yín lóríṣiríṣi. Pẹ̀lú ẹ ṣe ń yànnà náà, ẹ ṣe ń ṣàlàyé fún àwọn people yìí tẹ̀ ń jẹ́ kó yé wọn. Nǹkan kan ni mo fẹ́ fi kún fún àwọn ọmọ Yorùbá gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá wa, because àwọn ọmọ ìyá wa náà ni gbogbo wọn, àtàwọn ará Ìlọrin, àtàwọn ará Ọ̀yọ́ o, kankan náà ni gbogbo wọn. Ṣé rí ẹ̀sìn àjòjì tó ń jà fún yìí, wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ ìtàn. Orí Quran nìkan ni wọ́n bèsì ìmọ̀ wọn sí. Tàbádẹ́wòwe tó ń gbé dání náà, wọ́n sọ pé kán wá ìmọ̀ kún ìmọ̀. Ṣé mọ̀ pé nínú Báíbù, ẹ̀sìn méjì ló wà nínú Báíbù? Kò hàn sáwọn Christian náà, because àwọn Christian náà wọ́n believe pé Báíbù, Christian nìkan ló ní Báíbù. Old Testament, àwọn Júù náà ní tó ń pè ní Judaism. Ṣẹ́rí New Testament, òun ni ti Christianity. Ṣẹ́rí Judaism yìí gangan, àwọn náà kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn. Àwọn náà kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn tó yẹ pé wọ́n fi ẹ̀sìn wọn fi ń gba ìlú káàkiri. Muhammed lẹ́ni táwọn Muslim ń jà fún káàkiri àgbáláyé ń sìn wọn, àwọn àgbáláyé tó kù ò lẹ́tọ̀ọ́ láti bá wọn dá sí, because àwọn Saudi ni Muhammed gbà á lẹ̀ nígbà tí ẹ̀sìn Judaism yìí fẹ́ gba ìjọba wọn, wọ́n fẹ́ gbé ẹ̀sìn yẹn wọ̀ wọ́n lórí. Muhammed dìde gẹ́gẹ́ bí hero wọn nígbà yẹn, ló fi gba ìlú wọn sílẹ̀, ló gba òòṣà bàbá wọn sílẹ̀, òòṣà tó ń sọ di Allah ń sìn. Aminat ní òòṣà obìnrin ní òòṣà abo ní, òòṣà abo ní. So Muhammed ló defend òòṣà yìí, òun ni ò jẹ́ kó gbé ẹ̀sìn Júù yìí kó gbé wọ Saudi. Òun náà wá fi mọ pé ẹni yìí o, ẹnìkan ò gbọdọ̀ sọ̀rọ̀ ẹ̀ láì dáa, ẹni wá ti sọ̀rọ̀ ẹ̀ láì dáa, pípa ní kó pa. Ṣe rí pé kò kún àwa? Irú ìjà tẹ̀yìn ń jà yìí nípa ẹ̀sìn àwọn bàbá ti wà yìí, òun ni Muhammed jà ní Saudi nígbà yẹn. Tẹ́ bá wo Islam àti Christianity, gbogbo àwọn méjèèjì wọ́n fìdí sọ ẹ̀sìn Judaism tá à ń sọ yìí ni. Kò sí story wọn tí ẹ máa kà tẹ́ ẹ̀ ní ka Judaism nínú. So ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ ìjírí, ẹ jẹ́ kí gbogbo wa jí, ká jí. Brain slavery náà ń pe léyìí.
Ayé àtijọ́ náà kó wa physically tọ́nà fi wá ṣe ẹrú. Ayé àtijọ́ ni. Lóòótọ́ wọ́n múwèé fún wa náà, but wọn ò fi okùn sí wa lọ́wọ́, wọn ò dẹ̀ dè wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀. Kí wá ni ó wá dé tá a lè fi brain wa, tá a lè ronú jinlẹ̀? Nǹkan tó mú wá fún wa, wọ́n sọ pé báwọn ṣe ń ṣe é rèé, kí káà náà máa ṣe é bẹ́ẹ̀. A dẹ̀ ṣe kinní yìí láti ọdún tá a ti ń ṣe é bọ̀ náà, kò sí yàtọ̀ ní ìgbésí ayé wa, kò sí yàtọ̀ nílẹ̀ Yorùbá, kò sí yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀kọ́ ń polúkúmuṣu sí ni. Ẹ wò gbéyàwó tó ń fi àwọn ẹ̀sìn méjèèjì tó fi ń sopọ̀, ẹ̀rí gbígbéyàwó ṣe ń túká káàkiri. Ṣé àwọn Yorùbá, ìjọ wo la tó fẹ́ jí? Ìjọ wo ni a tó fẹ́ jí? Ẹ wo, ẹ máa continue pẹ̀lú program yìí, Ọlọ́run á fún yín ṣe. Liberation tẹ̀ ń fún àwọn èèyàn, àwọn èèyàn á bọ́nú ẹ̀, àwọn èèyàn á bọ́nú ẹ̀ lágbára Ọlọ́run.
Ah, a ti gbìyànjú lórí ètò lọ́lẹ́ oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa jẹ́ lórí ètò náà, ẹ ṣé. Ẹ bá fún ẹnikẹ́ni tó bá fẹ́ pè lẹ́yìn ètò, 070 08156908114 ní personal number tí máa pè mí sí. So nọ́mbà tá à ń pè sí yẹn, nọ́mbà orí ètò ni. Mo ti á drop fún yẹn síbẹ̀ náà, á rí kà. Ṣùgbọ́n fẹ́ni tó bá bá mi sọ̀rọ̀ personal, 08156908114 ní ẹ máa pè mí sí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe wẹ̀yìn tẹ́ wàá jẹ́ lórí ètò, ẹ ṣé. Ní a tó fi àgbàdá ètò rọ̀ sí ọ̀la, alẹ́ ọ̀la ní orí YouTube. Ẹ ṣé, mo dúpẹ́ o.